Lélẹ́yìí o, àtẹ̀gùn. Ewé ìjọ tó gbé jáde. Ilé iṣẹ́ alára àgbà yìí dá. Ìyàwó ń dọ̀ àtẹ̀gùn. Ìmọ̀ye bàbá tó ń gbọ́ bàbá. Padà gùn rè mọ́. Kò sóhun tó lè tí kì í rọ̀, kánà sùúrù sí i. Kò sóhun tó lè tí kì í rọ̀ o, àtẹ̀gùn. Ká má bàgà gùn rè bọ́. Àtẹ̀gùn. Bó tilẹ̀ wù kí sánmọ̀ kó funfun tó. Àtẹ̀gùn. Dúdú díẹ̀ yóò wà fẹ́rẹ́fẹ́. Àtẹ̀gùn. Atẹ́gùn, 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 atẹ́gùn láyé, láyé o, ká ṣe
Ẹni tí mo ní ó ń bọ̀, ṣó ti wá?
Ah, Ọlọ́run ọ̀jẹ̀ ìrẹ́ nìkan kan àfi ọ̀rẹ́ Bùrá Ṣẹ́gun tí wọ́n wálé.
Báyọ̀.
Ẹ wọ́n ti ẹ̀ jókòó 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 ìjókòó lọ́wọ́ ọ̀ràn wọn ń sẹ́ nígbà ya wọn pààrọ̀ lọ.
Èyà bọ̀, kí ló tóun náà lè pè mí?
Ah, ó dàbí pàgọ́ wọn ti kú bí nǹkan, torí wọ́n ń ṣàròyé pé kémi èmi o kémi yá wọn ní kíní sájà tán fi ń ságì ansẹ̀tì o.
Wo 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 wo, ṣé Kíkẹ́ ti dé ní tiẹ̀?
Mọ́ mi ẹ̀ lọ tún bẹbẹ wò lókè. Wàhálà wọ́n wà lókè tí wọ́n ń sáré wọn bí wọ́n ṣe fẹ́ ń tiwọn. Èmi gẹ́gẹ́ lọ lè jọ́ọ̀nì wọn ni ẹ̀dẹ́hùn ẹ̀ máa rà bọ̀. Yá wa. Ẹ̀ ẹ̀ èmi àwọn kò sí èèyàn láyé kakọ́ sẹ̀yẹ̀ rí láyé. Àwọn nìkan ní ń kọ́ mọ̀mọ́ sí a.
Kí ni tó ń ṣẹlẹ̀ ń bì náà? Kíkẹ́, mo ní kí ló ń ṣẹlẹ̀? Kò sí nǹkan kan. Ó kàn wù yín kẹ́ sọnù ilé mi dọjà ni. Dá mi lóhùn. Mo dẹ̀ rò pé yẹ kó gbọ́n o. Kíkẹ́, mo rò pé yẹ kó rí ẹ pè. Torí ọmọ tá a bá fi ìṣẹ́ wọ̀, èmi rò pé yẹ kó lọ́pọlọ ni. Ojú ẹ̀ kan, ọ̀rọ̀ ò dẹ̀ jọ mí lójú. Kò yà mí lẹ́nu rárá. Torí àgùntàn tó bá ti bá ajá rìn, ó di dandan kó jẹ̀gbẹ́. Ẹ̀ẹ́dẹ́ ẹlẹ́dàá yín. Ẹlẹ́dàá rán wọn tẹ́ gbélé ní ìkẹ́.
Ẹ wò, ẹ má gbé fáńtà yẹn lọ.
O fẹ́ dá fẹ́ dá.
Àbí kò fẹ́ dà fún bọ̀dá mi náà?
Kíkẹ́, Kíkẹ́, Kíkẹ́ lọ́mọ.
Mo dáhùn.
Àwọn ajínigbé máa ń sọ nǹkan kan o. Wọ́n ní ọbẹ̀ tí ò bá pọ̀ kì í kan o. Wọ́n sì ní oko tí ò bá jìnnà, ilé ò kì í kó. Àní níwájú, àní lẹ́yìn, ṣó wá yẹ ká má lè gbọ́rọ̀ sí àwọn òbí wa lẹ́nu?
Èmi ò kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Wọ́n ní má lọ àìsùn. Mi ò lọ mọ́. Ó tún dúró lé mo ránṣẹ́ fàájì mi lé jẹ́jẹ́. Wọ́n tún sọ̀rọ̀. Ẹ wo, èmi ò wá mọ ohun tó fẹ́ kí n ṣe fáwọn báyìí o.
Ó mọ nǹkan tí wọ́n fẹ́ kó ṣe. Ó dáná. Nǹkan tí wọ́n fẹ́ kó ṣe gan ni pé kó má mọtí mọ́.
Pé ikú ẹni bá ṣe mú lọ sí ẹni tó bá ní kí n má rí òde ijó, kí n sì má mú mi. Bọ̀dá mi, á le gan-an ni, gan-an tiẹ̀ ni, torí wípé ó ti di omi ara àtẹ̀jẹ̀ mi.
Ó dáa ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Torí tí wọn náà bá dàgbà, kí ọmọ ẹ kó lè gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Ẹ jẹ́ kó mú pépà yẹn dé kí ẹ.
Ẹ sórí àwọn aráàlú wa, ọ̀rọ̀ ń yé wọn bọ̀rọ̀ ni. Ní tèmi o, dídá iṣẹ́ sílẹ̀ kọ́ ló lè tán ìṣòro orílẹ̀-èdè yìí. Àmọ́ omi ò bá wọn wí o, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pariwo ká daṣẹ́lẹ̀ ká daṣẹ́lẹ̀ yìí, ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni àgbà wọn ti lómi nínú kójò tó dé?
Ó ní ẹ ṣeun, ìyá Ìbàdàn. Ó dàárọ̀. Ẹ wò, page 5.
Ẹ ká lẹ́nu léyìí.
Láti wo àti wípé báwo lẹ ṣe wọlé?
Alókùn lè. Ó tún parọ́ fún mi.
Ẹ jọ̀ọ́, orí ọ̀nà, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Ẹ jọ̀ọ́.
Ẹ má bínú, mi ò mọ bó wà ní ẹ.
Ok. Ẹ rò pé mo ń lọ́rẹ̀ rí àná. Kí mú ọmọ yẹn wọlé, ṣe ìdájọ́ fún bloody life.
Ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn pa. Ẹ má yìnbọn pa, ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kò lè kú. Ó kù tí. Ó kàn fẹ́ máa wọlé. Anyway, yóò.
Nǹkan àlejò, ẹ jẹ́ màmú wá.
Èwo làbúrò lọ bá wa mú wá? Ní ẹsẹ̀. Ó yá, dìde.
Sáré. Sáré. Ikú. Mú mi. Kí ló tún kù nílé báyìí?
Ó ti tán, gbogbo ìtòrò wa náà.
Irọ́ lèmi ò fẹ́ o. Torí ẹ tó bá parọ́ á ṣe kí ni? Á jalè.
Irọ́ kẹ̀, ayé ẹni bá parọ́ ní dùn.
Wọ́n tún ní change díẹ̀ sí.
Irú ọ̀nà bá tútù lélẹ̀ tàbí ṣùgbọ́n òsínú ọ̀rọ̀ yìí, ikú ní èrè ẹ̀ṣẹ̀ yìí. Ó yá, gbọ́dọ̀ ẹ̀ sí gbọ́dọ̀ ẹ̀ sí mi kì í fi bọ́ gbọ́dọ̀ ẹ̀ sí.
Ẹ jọ̀ọ́ tó dọ̀dọ̀, ẹ má fọ, ẹ má fọ, ọmọ òkú ọ̀run ni, ẹ ṣàánú mi.
Ọmọ òkú ọ̀run ni. Ó dá ń bá yẹn. Tó bá jẹ́ kó ní ọmọ òkú ọ̀run, bóyá ká kúkú pa ìwọ tó jọ ọmọ òkú ayé, ká fi ọmọ òkú ọ̀run sílẹ̀.
Ẹ máa pè ní kankan ló wá jọ.
Ẹ jẹ́ kí ẹnu yín dákẹ́. Mi ò fẹ́ gbọ́ ariwo kankan mọ́ lẹ́nu méjì. Torí pé mo fẹ́ fi ìbọn fọ́ ọwọ́ yín. Mo fi ṣẹ̀rí ànífẹ́ tó bá parọ́. Nínú fífi ìbọn fọ́ ọwọ́ ẹ tàbí tí ọmọ ẹ, ìkan ló máa mú o.
Torí Ọlọ́run, ẹni mọ́ nira yìí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín.
One,
Ẹni ṣòfò ọmọ o.
Two.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ wo, ọwọ́ mi ni kẹ́ fọ́, ọwọ́ tèmi ni kẹ́ fọ́.
Ó dàgbà méjì fẹ́ kú sí i.
Ẹ fọwọ́ mi lẹ̀, ẹ fọwọ́ mi lẹ̀ sẹ́, ẹ máa fọ́ ọwọ́ tèmi, ọwọ́ tèmi ni kẹ́ fọ́, ọwọ́ mi ni kẹ́ fọ́ o. Orí kẹ́ fọ́.
Kó tó fọwọ́ yẹn, ẹ kọ́ bá mi yọ òrùka yẹn.
Ẹ wo,
Ìyá Ṣẹ́gun.
Ẹ jọ̀ọ́, mi lè forúkọ ilé.
Kí ni mo bọ́ yẹn? Ó lè ṣe kí ni?
Bọ́ fún mi, sọ fún mi pé
Ẹ jọ̀ọ́, òrùka yóò ṣe fílẹ̀ fún mi, ẹ má jẹ́ kẹ́mi yín lò, kó ṣe fílẹ̀ fún mi.
Forúkọ ẹ̀ fún wa, Ọlọ́run á ṣe mí.
Mú kan nínú òrùka àti ọmọ ẹ̀ sì yò.
Gbogbo nǹkan ni mo lè ṣe rán òrùka wọ́n mi, kò ṣe fílẹ̀ fún mi.
Ẹ̀ẹ́n. Á jẹ́ pé o fẹ́ fi ọmọ ẹ dì í gbà yẹn nìyẹn.
Kí ló mú dáúdáú jí tó máa ní sí yò?
Ẹ má pa mí.
Ẹ wo, mo mọ̀ òrùka.
Wà ní.
Gbọ́, kí ló tó fọ́nú ẹ̀ nù?
Kò nídìí yẹn mọ́, ara ríro yẹn nìkan náà ló kù.
Anyway, ẹ wọ́n ti fún mi ní list àwọn oògùn ẹ̀ abẹ́ gẹ́ẹ̀tì yẹn sí.
Ẹ ṣé.
Ṣé ti wà okay?
Ọlọ́run ti ṣe ìyanu. Ẹ ṣé. Bọ̀dá mi, kẹ́rí pé jí mọ́mì kẹ́ tó lọ.
Mo ti gbọ́.
Olúwaṣẹ́gun.
Ṣẹ́gun.
Bọ̀dá mi. Ẹ filẹ̀, ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n ni kò mẹ́ni tó ń ṣe tòun.
Ẹ má bínú mọ́, mo máa bá sọ̀rọ̀.
Akin tó ní bá rìn ká má tọwọ́ bàrà ẹni sọ. Ìwà tó wù lókè lẹ́ẹ̀kan yẹn ó burú jáde o, kò kí n ṣe ìwà gidi. Jóná, kí ló dé ná? Kí ló dé tẹ̀yìn yẹn bá rí òótọ́ ọ̀rọ̀ lẹ́tẹ̀ kì í sọ ná? Ìwà tí mi wúlò kẹlẹ̀ kan burú jáì. Ẹ́ ká ní wọ́n ti pa mí kọ́, ṣé òrùka ló fẹ́ máa pè ní? Ah, ó bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dúpẹ́ lọ́wọ́ bàbá mi, mi ò bá ti jẹ́ ní àná. But ó yẹ sọ pé mo kò ti fẹjọ́ wọn sàǹtí wọn. Wọ́n lè ní sùúrù mọ̀ kó wọ́n nǹkan ṣe sí. Ṣé o ti ṣe tán? Ṣé o ti ṣe tán? Ìjọba lọ.
Kò gbọ́dọ̀ sọnù, òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀gùn kò gbọ́dọ̀ sọnù, òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀gùn. Àwífúnni kò tó dání, àgbà ìjàkadì o. Wá, wá kó rí o. Tètè wá, kó yá rí ni. Òrùka àtẹ̀gùn kò gbọ́dọ̀ sọnù. Kò gbọ́dọ̀ sọnù. Òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀gùn
Mọ́mì.
kò gbọ́dọ̀ sọnù. Òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí.
Ẹ má má fi ronú ṣe ra yín léṣe.
Òrùka àtẹ̀gùn.
Ṣé nítorí ọ̀rọ̀ òrùka yìí náà?
Abẹ́rẹ́ tó bọ́ ságbà mi ò ṣòro wá, ó ṣòro wá fọ́mọ ẹ̀dá o.
Ẹ bá ní kí n ṣe ilé. Ó yẹ kẹ́ máa dúpẹ́ fọ́lọ́run pé nǹkan kan ò ṣe wá.
Òrùka àtẹ̀gùn kò gbọ́dọ̀ sọnù.
Ẹ wá ń ronú.
Kò gbọ́dọ̀ sọnù.
Ṣé bẹ́ẹ̀ ronú sí mi?
Òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí.
Wo ọmọ, ìwọ ló máa jẹun.
Kí ló máa jẹ?
Òrùka àtẹ̀gùn
Mo ti gbọ́. Ẹ sọ fún mi.
kò gbọ́dọ̀ sọnù.
Ṣé òrùka yẹn náà?
Kíkẹ́, mo ní kó lọ máa jẹun.
Òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀gùn kò gbọ́dọ̀ sọnù. Òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀gùn kò gbọ́dọ̀ sọnù. Òrùka àtẹ̀gùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀gùn.
Ìyá fẹ́ múra.
Tìlámpà. Ìwọ mo rí láì gba tíkẹ́ẹ̀tì.
Èmi nìyẹn.
Ọkùnrin mẹ́wàá àtàbọ̀.
Èmi mo jẹ́ bẹ́ẹ̀.
Ó sì wá nù yìí.
Ẹ ìyá Fẹ́mi, bí mo ṣe máa kún ìlú náà ni mo bá wá, òun ni mo wá ṣètò.
Ẹ ǹlẹ́ o, ẹ̀gbọ́n mi.
Mo wá òkè ìjàre, madam.
Ṣé kì í ṣọ̀rọ̀ owó ló gbé ẹ débi báyìí? Torí bó ṣe rí mi, èmi gan ní sísì lọ́wọ́.
Ah, ìyá Fẹ́mi, kí sọ̀rọ̀ owó ló gbé mi wá. Ọ̀rẹ́ mi ni, ọmọ skul mi ni. Ẹ ó wá náwọn ẹrù kan lọ́wọ́, màá tó fi wọn mi wá ní à ókè o, bí a kì í mú wá fún yín. Ẹ mo wá wò pé ó ṣeé ṣe kẹ́yìn náà nífẹ̀ẹ́ sí, owó ẹ̀ ò dẹ̀ pọ̀.
Anyway, kò kí ń ṣe nǹkan tí ó pọ̀ náà, gold ring kékeré kan ni.
Èmi ò máa lówó tó tó yìí lọ́wọ́.
Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹrù tá ọmọdé rẹ o. Ó lè túlẹ̀ ká, ó lè má yẹ ẹnì pọ̀ kúrú mùṣú.
Ẹhẹ́n, ṣe pé di ara.
Ẹlẹ́rù yá gbẹrù rẹ̀ kò máa gbé lọ.
Alájẹ àwa.
Ẹ mú dání.
Èmi ò lówó lọ́wọ́.
Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹrù tá ọmọdé rẹ o.
Ṣé báwa sọ yìí náà dẹ̀ sọ yìí tẹ́ fẹ́ san.
Ó lè túlẹ̀ Ó lè má yẹ ẹnì pọ̀ kúrú mùṣú. Ẹlẹ́rù yá gbẹrù rẹ̀ kò máa
Ìyá Fẹ́mi, ẹ kálá o, látòrí 60 ẹ dẹ̀ gé sí 15, ẹ tí ẹ ṣe ní 30 30, ẹ kálá gan o. Ẹ wo, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi.
Rọrọ, dá padà fún wọn.
Ìgbà ọ̀rọ̀ ìgbà òkè.
Dá padà fún wọn. Dá padà fún wọn. Ẹ mọ tó ṣẹlẹ̀, madam.
Kí ni?
Ẹ fi ọwọ́ márùn sí kẹ̀dẹ̀ kó ajé wá.
Ajé ìlú bẹ́ẹ̀.
Ẹ̀yẹ́ máa jẹ́ ₦20,000.
Anyway, ìyẹn lè ṣe fèrè mọ́. Bọ̀tẹ́ máa ní láti jókòó náà o. Màá lọ ṣara jọ.
Ẹ kàn má jẹ́ kí.
Èyí ṣẹ̀ṣẹ̀ lọ ṣàlàjọ ni.
Ọlọ́run ṣàyẹ kó wọ́ òun pé.
O sì mọ́ òka ní wọn pọ̀ mọ́ rẹ̀. Mọdé ọjẹ̀bi ọjẹ̀bi wáyé.
Àǹtí mi, mi ò kúkú jẹ̀bi. Gbogbo bí mo ṣe ń sá kẹ́kọ̀ọ́ yìí tí mò ń bọ àbàjá ọgbọ̀n, ebi nítorí ẹ̀rọ ìyá àbèjì mi ò ṣe èrè o, ìjú ọmọ ló ń gbé. Gbogbo wàhálà mi, gbogbo akitiyan mi, ṣebí lórí òun àtàbúrò ẹ̀ náà ni.
Lọ́nà
Ó dáná, àsìkò tí ì tó, torí tásìkò ìlú ọba tó ẹnìkan kì í.
Bí n pé ṣé orí ọ̀rọ̀ òka yìí náà, ọ̀rọ̀ òka ọ̀la àpọ́nlé tó báyìí, o sì torí ọ̀rọ̀ òka, o sì wá fẹ́ kólé ayé lẹ́mìí léyà tó báyìí. Bí n pé ọ̀wá jẹ òun tó wá ń darí wáyé.
Àǹtí mi, ó tó torí. Ah, ó tó torí o. Ẹni tí ò bá gbọ́ ti mú ẹ̀ ló lọ kí o pàtó. Àǹtí mi, ẹ wò ó, ẹ má wọrí ara yín.
Ọlọ́run yanjú rẹ̀ síbi tọ́jú.
Ju gbogbo ẹ lọ, mọ́mí tiẹ̀ tún á jẹnu ilé mọ́ báyìí.
Ìyẹn ló wá burú jù. Ẹ jẹ́ bá mọ́mí sọ̀rọ̀, bí wọ́n ṣàlàyé jẹ́ fún yín.
Bá wọn sọ̀rọ̀. Àǹtí wọn àgbà gan, ó ti bá wọn sọ títí wọn sọ díẹ̀ fún un.
Ṣé ó rí bọ́ọ̀lù ti fi máa lọ́wọ́ mi báyìí? Ìjà tí wọ́n fẹ́ fi oníjà sílẹ̀, ó ti wá ń gbá lápapọ̀ lójú. Àbí ẹni tí ò jẹ́ tí ò mọ̀, lálẹ́ òfà ẹ̀ mọ̀ pé ewu ńlá ni.
Ọ̀rọ̀ yìí dojú sí mi gan. Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o. Àbí ọ̀nà gan-an là á gbà wọ̀nyẹn wọ̀ báyìí.
Olórùka. Kọ̀kọ́ wà wà bọ̀ fún un. Ó yà bọ̀ lórí. Bọ́ wá sí.
Mọ́mì, ẹ gbọ́, wọ́n lè jẹun.
Ebi ò pa mí.
Ebi ò pa yín, ebi ò pa yín. Ẹ wá jókòó sínú yàrá, ẹ ń sunkún. Bó ṣe wù yín ni, bó ṣe wù yín ni àbí? Ẹ jẹ́ sọ fún yín dáadáa, má ta láwìn, má jẹ́ kó pẹ́ lórí gbá, ibì kan náà ló máa já sí o. Ṣé bẹ́ẹ̀ tí wọ́n wà ní jáde kí wọ́n pa mí, kí wọ́n fòrùka yín sílẹ̀? Ṣé bí wọ́n tẹ̀ sí fòrùka yín lọ́sìn torí ẹ̀ lẹ̀ ṣe gbádùn wọn lórí àbí? Ẹ kò sí problem. Ṣé tí n bá kúkú wá para mi, ṣé ẹ gbádùn? Ṣé ẹ gbádùn? Ṣé ẹ gbádùn? Mọ́mì.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, wo torí Ọlọ́run, ṣe sùúrù, ṣe torí Ọlọ́run, torí Ọlọ́run.
Mọ́mì, kí ló wà ní òrùka yìí? Bí bẹ́ẹ̀ kọ́, máa para mi.
Ó dá, máa ṣàlàyé fún ẹ, máa ṣàlàyé fún ẹ, máa ṣàlàyé. Fọbẹ́ yìí lẹ̀, fọbẹ́ yìí lẹ̀.
Mọ́mì, mo ń gbọ́.
Àní kò tiẹ̀ kọ́kọ́ mọ́ bẹ́ẹ̀ fún mi, mo fún mi náà. Ah, orí mi ò ní jẹ́ dárò. Máa ṣàlàyé, máa ṣàlàyé fún ẹ.
Ìyá, mo ń gbọ́.
Mi ti ẹ̀ mọ̀ tí mo ti bá bẹ̀rẹ̀ gan báyìí. Kódà Ṣẹ́gun, ìwọ náà ṣáà rántí nígbà tí bàbá yín wà láyé, tí gbogbo nǹkan rọ̀ ṣọ̀wọ́ tó ń lọ lẹ́sẹẹsẹ, tébi ò pa wá, tá a dẹ̀ yọ àyòjú.
Báwo ni wọ́n ṣe fẹ́ rìn díẹ̀?
Ẹ daddy, mo kàn fẹ́ rest díẹ̀ ni, tó bá jẹ́ ọ̀rẹ́ ni máa padà sí campus. Ah, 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 daddy, ẹ̀yin lẹ tún gbé Bùnmi àti Kíkẹ́ lọ school ni?
Kí ló burú nínú kí bàbá gbọ́ wọn lọ sí school?
Ẹ oúnjẹ owó wọn ni, oúnjẹ owó wọn.
Ẹ bọ̀dá mi, ṣé mo wálé ní weekend?
Ẹ ó lẹ́ kékeré wa kọ́nà sọ àgbà yẹn lọ.
Ọ̀yà kẹ́ ti ṣe meeting.
Nígbà tàtẹ́gùn dé wá ṣọwọ́ òdì, tí gbogbo nǹkan ò lọ déédéé mọ́, tí ò fara rọ, ṣe bó ní tún tíwọ́ náà pa.
Àfòṣìta mi, àfòṣìta mi ó Jèhófà o. Má fìyà jẹ mí o, Olúọ̀run. Má fìyà jẹ mí o, Jèhófà o. Má fòṣìta mi o, Olúọ̀run. Ìṣòro bá dé, bádé bá ní, àdàbí ẹni téèyàn ò mọ̀ ṣe mọ́ rárá. Tó bá ń gbé kò ní rí gbé, tó bá wọ̀ kò ní rí wọ̀, tó bá lù kò ní dùn. Má fìyà jẹ mí o, Olúọ̀run. Má jẹ́ ńlá lúwọlẹ̀ o, ṣe ni ó jẹ́ ńlá lúyọ́, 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 ṣe ni ó jẹ́ ńlá lúyọ́.
Kí ló tún ṣe yín? Mo ti mú tá a máa fi jẹun wá. Ẹ jọ̀ọ́, ẹ má kì í mọ́ ẹnu ju yín nù.
Ṣẹ́gun, kì í sọ̀rọ̀ oúnjẹ ló bá mi báyìí o.
Kí ló tún ṣẹlẹ̀?
Mo kí tún ti gbé ṣe ẹ̀ dé.
Bùnmi, kí ló tún ṣe? Ó jẹun láàárọ̀ kí n tó jáde ní.
Kò tiẹ̀ wá gbà kankan mọ́ rárá báyìí.
Bólú wà.
Bádé bá ní, àdàbí ẹni téèyàn ò mọ̀ ṣe mọ́ rárá. Tó bá ń gbé kò ní rí gbé, tó bá wọ̀ kò ní rí wọ̀.
Gbọ́ báyìí, kí ló tún ṣẹlẹ̀?
Bùnmi mà ní o, látàárọ̀ ló ti ń patú méje tọ́dẹ̀ panú gbó fún wa o.
Daddy,
Agbámú ìtàn bá wọn. Kákárí bọ́ ní kò tán ọ̀nà tó ń ṣe ni o. Ẹ jẹ́ ká gbé mi lọ sílé ìwòsàn.
Kò sẹ́ni tí Dànsákì ò wò, àmọ́ Adéyanjú ń kọ́.
Daddy, bó jẹ́ kíkó, bó jẹ́ yíyá, àwa náà ni o. Ẹ jẹ́ ká lọ. Àbí sódà kọ́mọ tó wọn ní ìkọlà kó.
Ẹ jẹ́ àmà lọ́gbà ẹ jẹ́ lọ.
Gbàgbà gbàgbà yìí kò bẹ́ẹ̀ wọ́n jáde.
Àfòṣìta mi, àfòṣìta mi ó yìí ó pa ó. Má fìyà jẹ mí ó Olúọ̀run.
Báwo ni dókítà?
Kò rí sí wàhálà much, ṣùgbọ́n màá ti máa láti ra nínú ọ́fíìsì mi.
Ẹ ṣe.
Pẹ̀lẹ́.
Ìwọ ló sáré yọjú sí wọn. Ọtí dé.
Ṣé dókítà dẹ̀ ti yọjú sí?
Ọ̀dọ̀ dókítà náà mo ti ń bọ̀ yìí o, ó ní ká lọ wá ₦20,000 wá.
₦20,000? Wàhálà dé. Níbo lọ ti fẹ́ ₦20,000 lásìkò yìí? Ó dà kọ́, ẹ̀yin gba oúnjẹ tí mo gbé wá fún mi. Ẹ jẹ́ n lọ kábọ̀. Mo fẹ́ lè.
Ṣe má pẹ́ o, dákun o.
Àǹtí mi, àìsàn Bùnmi mà tún ti má mi sẹ́yìn. A tẹ̀ ti gbé lọ sí hospital báyìí. Dókítà wa ní ká lọ wá ₦20,000 wá. Òun mo ṣe torí ẹ̀wà gba yín, ẹjọ́ ṣàánú mi.
Ní mi ń sìn ₦20,000. Ewúrẹ́ wọlé àpọ́n, ó dùn fẹ́fẹ́. Kí làpọ́n rí jẹ tẹ́lẹ̀ níbi tí ẹ̀jẹ̀ kò fọ́ mi ẹranko? Mo ti ló mú rẹ̀.
Màá ti sá sá sá, màá ti sú mi o.
Mọ̀ sunkún, wọ́n wá síbi tí wọ́n bá wá sí, wọ́n sá káàkiri. Ọlọ́run ní jọ́mọ yòókù ní kú. Mọ̀ sunkún, Ọlọ́run ó ṣe, Ọlọ́run bá ní ṣe nǹkan, Ọlọ́run ó ṣe, kò ní kú.
Báwo láyé ṣe ń lọ? Ìran mẹ́ta yìí mọ̀ tó sì ni wọ́n wíjọ aláyé ti dáyé. Kí ló dé tí mẹ́rin tèmi fi wá fẹ́ kú sínú àìríjẹ àìrímu? Mo fojú winá, mo kàwé. Níjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, níjọ́ àìríjẹ ọ̀kẹ́rẹ́, níjọ́ ọ̀kẹ́rẹ́ bébí sùn ló pọ̀ jújọ́ ayọ̀ lọ. Mo sáré kí n lọ́lá, mo pebi mọ́nú, mo pèrò àtìlà, mo sáhun ẹsẹ̀. Mo pebi mọ́nú torí kọ́là ó lè dáa. Mo fòní ṣètùtù kí n lè fọlá ṣe fà. Mo sin ọ̀gá, mo gbòmìnira. Iṣẹ́ ṣíṣe tún wá dogun. Bàtà àti làwa jákùn ó dì kalẹ̀.
Ó mà ga o. Mo dáná mọ́rí, mo kàwé. Mo ṣàìsàn ṣàìsàn, ojú pọ́n kankan. Mo fa ìdàgbà, ojú ò ríran mọ́. Orí pa, ewu gba gbogbo orí mi kan. Láì sunkún ojú ń sunmi gbére. Láì ràròkàn ojú ń ṣògbóró. Ojú kan jọ àìbá ìwúlò. Mo tún sánná ní ara sókè sódò. Gbogbo bàtà mi ló jẹ tán.
Ayé yìí ò tiẹ̀ wá yé mi mọ́. Dádì Ṣẹ́gun, bọ́ ọ bá dàgbà ta láàgbó ló pẹ́ títí ojú àrùn jọ. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé ẹ mọ̀ wípé nítorí ₦20,000 péré òun ni Bùnmi ṣe wà bí aláìsí látijọ́ yìí? Ẹ ṣé bá ṣe máa kájọ tá máa máa wò rí?
Mo rò ó, kò yé mi. Ọ̀rọ̀ náà kọjá òye mi. Ìyà ẹlẹ́nìkan ló ń jẹ mí yìí. Àfi kó lóòrùn ó gbè wá níjà.
Mọ́mí, ẹ kú lẹ́nu.
Káàbọ̀ ọkọ mi. Kí ló dé? O ò lè máa wálé lónìí.
Òótọ́ ni, kò yẹ kí n wálé lónìí, àmọ́ wọ́n ti lé mi fowó school mi.
Èló tiẹ̀ lélò?
₦5,700.
₦5,700. Ó dà, kò burú. Wà á ní sùúrù kẹ́gbọ́n ẹ̀ fi dé. Torí àtijọ́ àwọn olóhùn náà ti lọ. Bóyá ó lè rí nǹkan mú bọ̀.
Ọlọ́run aṣọ wọn ní láyọ̀. Kí ni ẹ̀ ń sìn mi?
Ẹ mo ní kí n gbé ọbẹ̀ kékeré ìkaná nù.
Kí ni màá jẹ?
Ṣé wàá jẹ̀bà?
Ẹ̀bà ṣe sílá.
Omi ọbẹ̀ lásán ni.
Ẹ máa jẹ.
Ají kò bí. A máa ń pọ̀rọ̀ ìlówè, ó mà ti ń lárónú báyìí. Bí eré bí eré, Ṣẹ́gun àti Kíkẹ́ mà fẹ́ da láàbò ẹ̀kọ́. Ká tiẹ̀ ní tiwa ti di bárakú. Báwo lọ́jọ́ ọ̀la àwọn ọmọ yìí ṣe fẹ́ rí? Àbí ọmọ tá a bí tá a kọ́, nígbà wo ni ò ní dọmọ ọlọ́mọ? Màjèsín tá a bí tí ò rí tọ́jú àtàtà, nígbà wo ni ò ní dìdàkudà sí gbòòrò? Ọ̀rọ̀ yìí gbèrò, ó fàmójútó o. Kíkẹ́ ló tún wọlé dé.
Ó tójú sú mi. N ò mọ ibi tá a bọ́rọ̀ àìrí náà àìrí ló ìjà sí. Àbí ńgbà wo ni mọ́kò ò ní kú sí? Mọ́kò tí ò máa wo tí ń bá wọn bọ́ pa. Mọ́kò tí ò mọ̀wẹ̀ tí ń lọ rèé mú òkun lódò. Àbí ńgbà wo ni ìṣẹ́ ò ní jẹ́ ń bọmọlúàbí mi jẹ́ sí?
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Ẹ ṣeun bàbá.
Ọ̀rọ̀ owó dayọ̀.
Àmín.
Mo ti rèé ṣe àyẹ̀wò sọ̀rọ̀ yín. Ẹ wò mí, tí ẹ bá fẹ́ kí ogun àìríjẹ àìrímu tí ń bá yín jà yóò dópin, tẹ́ ẹ sì fẹ́ fi òpin sí àìríná àìrílò, tẹ́ ẹ sì fẹ́ kí ogun àìríjẹ àìrímu kó dópin nínú ayé yín, kí oúnjẹ alẹ́ ó máa bá tàárọ̀ nínú yín, àfi kẹ́nìkan ó fi ẹnìkan ṣàtẹ̀gùn.
Àtẹ̀gùn.
Kẹ́nìkan ó lè jíṣẹ́ fẹ́nìkan.
Kò gbàbí kan yé mi, àtẹ̀gùn jíṣẹ́.
Ẹ má jẹ́ kí n tàn yín o, kí n má fi dúdú pé pupa fún yín. Bẹ́ẹ̀ bá fẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ó dára, tẹ́ ẹ sì fẹ́ kí gbẹ̀yìn yín ó sùn, àfi.
Di kátikàti o, àti wá ń bọ́kà nínú ọ̀ka, bẹ́ẹ̀ ọ̀ka sì rèé kì í jọkà. Àbí ta ló wá lè gbà wípé kó fi rẹ̀ ṣàtẹ̀gùn nítorí kọjọ́ iwájú àwọn ọmọ lè dá? Ayé òdùn, ayé òdùn, kò sẹ́ni tó fẹ́ kú. Lóòótọ́ ni sàmánì òdùn, sẹ́ni tó fẹ́ fàyè lẹ̀ kó gbọ́ lọ. Ẹni tí ò bá tí ì kú, ó sì nírètí. Ẹni tí ò bá tí ì kú sì lè nígé omi. Ẹni tó bá ti kú nìkan ní tiẹ̀ gbé. Bóyá Bímpé sì lè fira rẹ̀ ṣàtẹ̀gùn torí pé abiyamọ rere ni.
Kó má ro, kó má ro rárá rárá rárá. Èmi ò lè gbà kọ́kùnrin kan wá fi mí ṣàtẹ̀gùn. Kí lè wá kú tán, kó lè máa kóbìnrin káàkiri. Àwọn ọmọ tó wù ẹ́ torí ẹ̀ gbogbo wọ́n wá lè má rí ìtọ́jú gidi. Torí wọ́n ní ìwòsàn tèmi kò lè dàbí wísàn láíláí. Orí ẹni báyìí ní orí dèmi. Ajíkòbí ni kó yà fi rẹ̀ sílẹ̀ ọ̀ká fi ṣàtẹ̀gùn. Kí ló dé máa tọ́jú àwọn ọmọ.
Ẹ̀yin Ajíkòbí, àwọn àgbàgbọ́ wọn ní ọ̀rẹ́ ẹjọ́ rẹ ọ̀rẹ́ àjọ̀rà ẹnì kejì pípẹ́ wọn tọ̀pọ̀ iye ẹ̀kẹ́ ń lé mi tó gẹ́. Mo ti ní sùúrù fún yín tó tẹ̀ báyìí mi mo yinra mi o, ẹ wá àkójáde ń lé mi, mo fẹ́ gbélé pẹ̀lú mi, ṣẹ gbọ́. Gbogbo ohun tẹ́ ẹ wí lẹ rí sọ pátá, gbogbo èdè tẹ́ ẹ pè ọ̀nà ló gbà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ilẹ̀ ló ń dààmú ìgánganràn mi kó tó rán. Ìgánganràn yìí ṣe ṣukíṣu. Bàbá o, túbọ̀ sún ọlẹ́dàpọ̀ ìmọ̀ pé ó ti bẹ̀rẹ̀ kéwì ó ké fèrè máa kéwì ilẹ̀ kó já mọ́tò owó sọ torí ọlọ́run òde máka ẹ̀mí ọba lówó lọ́wọ́ ní lọ tọ́sẹ̀ ìbá ti jáde pẹ̀lú omi sọ ẹ kò jáde lé mi kò jù bẹ́ẹ̀ lọ.
Mọ́mí, dájú, kí ló dé? Ó jẹ́ wọn látòrí kan kiri ni.
Ṣé kò wá lè dáná lórí? Kò lè dáná mọ́.
Ẹlẹ́yà wa, ó lẹ́sẹ̀ á ro ọ̀rọ̀ ọ̀hún sí.
Ẹ ṣeun. Ọkọ mi ti gbà láti fi ra ẹ lẹ̀.
Ó gbà láti fira rẹ̀ lẹ̀. Òun wá dà. Gbáwèrè wọn ò gbáwèrè. Ẹnu ẹnu lásà fi ń kọ méje.
Bàbá, mi ò lè parọ́ fún yín.
N ò pòǹpùrọ̀ o, ṣùgbọ́n ẹnu oníkànlá láti ń gbọ́ pọ̀n.
Kò rọrùn náà. Bàbá, èèyàn wo ló gbọ́jọ́ ọkú ẹ̀ tínú ẹ̀ dùn?
Kò sí.
Ta lẹni tá a dájọ́ ọkú lé lọ́wọ́ tó ń yọ̀? Ojú lọmọ ẹranko ń rọ́ o, ọ̀nà ọ̀run náà ò dùn.
Ọ̀nà ọ̀run kan ìrìn àjò tó ṣòro rìn ni. Ṣùgbọ́n kò láti wá mọ̀ nípa àwọn nǹkan tí a fẹ́ béèrè.
Gbogbo ohun tẹ́ bá fẹ́ bí pátá, ẹ bi èmi léèrè, èmi á ṣàlàyé fún yín.
Kí ló kọ rẹ̀ àtòkọ ìyá rẹ̀?
Ajíkòbí ni. Ajíkòbí ọmọ Èṣù.
Ajíkòbí ọmọ Èṣù. Ọ̀dà kò burú. Bó bá di aago 1 òru òní, gbèrú òkè máa relé ń tiẹ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́.
Òrùka tó ọ̀pọ̀ ọ̀fẹ́ rèé.
Bẹ́ẹ̀ ni.
Òrùka góòlù. Ó wọ́n o, wọ́n sì ṣe wàhálà kí wọ́n tó rí góòlù yìí.
Ẹ ṣeun.
Yóò jẹ́ fún ọ.
Àmì àṣẹ o.
Sọ wá ròka tí mo kì bọ́ lọ́wọ́ yìí, ó lè wọ o.
Irú èèwọ̀ wo?
Ọ̀kárì, òkà wọn gbọ́dọ̀ yà ọ́ fún odindi ọjọ́ 14. Bí lè ń jó, bó lè ń jà, ìwọ àti òrùka yìí ni o. Kódà bọ́ bá lọ àjò, ìwọ rẹ̀ ni. Bọ́ bá wá yà ọ́ tí ọjọ́ 14 fi pé tọ́ọ̀rí òrùka yìí, ó léwu o. Ìwọ àti gbogbo dúkìá rẹ̀ àti tó mí àti tí ó mí lẹ́jọ́ bugi jẹ.
Wèrè.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Bàbá, ṣé wípé òrùka tó wà lọ́wọ́ mi, mi ò gbọ́dọ̀ yọ kúrò rárá?
Pẹ̀rẹ̀.
Tí mo bá fi wá yọ, tó bá pé ọjọ́ mélòó lẹ pè náà?
Ọjọ́ 14 báyìí pé tó fi rí.
Àtẹ̀mí àti wèrè.
Tí ò sí wò rárá.
Kò tiẹ̀ ní sọ.
Èèyàn dàbẹ̀, má jẹ́ ọ sọnù, yọ jẹ fún ọ, yọ dà.
Mọ́mí, eléyìí ti pọ̀ jù.
Èmi náà mọ̀ púpọ̀, àmọ́ tí yín náà ni mo ṣe kó lè dá fún yín náà ni mo ń gbìyànjú.
Mọ́mí, wèrè. Ẹ ó di ijọ́ mélòó báyìí tí òrùka yìí kan ti sọnù?
Ọjọ́ kẹfà máa rí.
Kí wọ́n lè tẹ̀ padà lọ sí ọ̀dọ̀ babaláwo?
Mo kúkú padà lọ, mo pòyì pòyì, wọ́n ní bàbá ṣàwọn lọ Faransé, níwọ̀n dẹ̀mọ́jọ́ tó máa dé.
Wọn mọ̀ ìgbà tó máa dé. Kí wọ́n lọ fẹ́ ṣe sọ́rọ̀ yìí báyìí?
Kò yé mi, kò yé mi.
Pẹ̀lú ọkọ mi, tó wàá jẹun, ó jẹ.
Wàá mu juice. O ò tún nìyẹn náà. Ṣé kí n bẹ́ẹ̀ bọ̀ àpò ẹ̀
Ó ṣòro, ó ṣòro láti máa rẹ̀rù tá ọmọdé.
Délé! Délé o!
Ó lè tún lè ká.
Má bọ̀ o.
Ó lè má yẹ ẹnì kan gbúrúmùṣù.
Wọ́n bá mi wọ ọmọ yìí bóyá ṣe òye mi.
Kí ló tẹ̀lé ìgbóná báyìí?
Kò yé mi lọ́dún yẹn bó ṣe yẹ.
Ó ṣòro, ó ṣòro láti máa rẹ̀rù tá ọmọdé rẹ̀ o. Ó lè tún lè ká. Ó lè má yẹ ẹnì kan gbúrúmùṣù. Ẹlẹ́rù yá gbẹ̀rù rẹ̀ kò máa gbé lọ. Àwọn ẹrù òṣì nínú ayé mi ò jáde. Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹ̀rù tá ọmọdé rẹ̀ o. Ó lè tún lè ká, ó lè má yẹ ẹnì kan gbúrúmùṣù. Ẹlẹ́rù yá gbẹ̀rù rẹ̀ kò máa gbé lọ. Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹ̀rù tá ọmọdé rẹ̀ o. Ó lè tún lè ká, ó lè má yẹ ẹnì kan gbúrúmùṣù. Ẹlẹ́rù yá gbẹ̀rù rẹ̀ kò máa gbé lọ. Àwọn ẹrù òṣì nínú ayé mi ò jáde. Jáde, jáde, mi ò fẹ́ ọmọ kò yá jáde. Ó gbọ́dọ̀ sọnù òrùka àtẹ̀kùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀kùn. Ó gbọ́dọ̀ sọnù òrùka àtẹ̀kùn tó bá sọnù ẹ̀yà wá rí. Òrùka àtẹ̀kùn.
Ǹjẹ́ bàbá ti dé?
Ó sọ fún yín pé wọ́n ti ṣàwọ̀ lọ sílẹ̀ Faransé.
Ẹ wọ́n mọ̀, àwọn nìkan tó ń ká wò wọ́n wò ni.
Ó sọ fún mi lánàá tí wọ́n wá wípé ó máa tó òṣùpá kan kí wọ́n tó dé.
Mọ́mí, kí ló ń jẹ́ òṣùpá kan?
Oṣù kan nìyẹn o.
Oṣù kan. Aláàdé o.
Jọ, ṣé kò sẹ́ni tó mọ̀ nípa iṣẹ́ wọn rárá ni?
Nítorí pé àwọn oníṣẹ́ ìkọ́ iṣẹ́ yìí.
Ṣé o ráyè mi lóde báyìí? Orí tí mò ń gbẹ́jọ́ báyìí.
Ó máa pọ́ mi jẹ́lé mi. Ǹjẹ́ ìjọ sí ètò wa ṣú báyìí? Ọjọ́ ní àmà ti súnmọ́ tòsí.
Abẹ́rẹ́ tó bọ́ ságbà mi ò ṣòro wá, ó ṣòro wá fọ́mọ ẹ̀dá o, òrùka àtẹ̀gùn kò gbọ́dọ̀ sọnù.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yìí náà.
Àmì o. Arákùnrin àti arábìnrin, ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ ọmọdé yìí dénúdénú?
Pásítọ̀, a nífẹ̀ẹ́. Ah, pásítọ̀, a nífẹ̀ẹ́. Ẹ látìgbà tí a ti bí àtúntì ìbí mi, òun nìkan ṣoṣo náà làwọn ò lójú. A nífẹ̀ẹ́ o, a nífẹ̀ẹ́ gan-an ni.
Tẹ́ bá nífẹ̀ẹ́ dénúdénú, tí ẹ dẹ̀ fẹ́ kó gbẹ̀yìn yín, ọjà wàhálà kan wà nínú ilé yín.
Ṣe rí èmi, ọ́fíìsì lèmi ti ń ṣiṣẹ́, èmi ò ń ṣe káràkátà. Ìyàwó mi lọ́dẹ̀ rẹ̀ kò ń kọjá ìyá ara ẹ̀. Kò irọ́ kò ń ṣe nílé wa yìí.
Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́ náà. Ohun ẹ̀ṣọ́ ara kan wà nínú ilé yín. Ẹ rò ó, ẹ rò dáadáa.
Èmi máa ṣe ra gold ring kan láìpẹ́.
Òun gan-an ni.
Gold tó rà.
Òun gan-an ni. Kẹ́ ẹ lọ dá padà ní kíákíá.
Jóná ó ra ríǹgì tó ń jẹ kí ni. Kí lẹ sọ?
Nítorí pé ó léwu fún ẹ̀yin gan alára yàtọ̀ sí ọmọdé yìí. Ìjáfara léwu o, tún léwu ní kíákíá nísìnyí.
Ṣé tí a bá ti dá ríǹgì yẹn padà, kò tún ṣe ọmọ Ṣe.
Ní agbára Ọlọ́run.
Tó bá
Mo sọ fún ọ lánàá pé ó máa tó oṣù kan kí wọ́n tó dé. Mọ́mí,
Oṣù kan nìyẹn o.
Àwọn ní kò dání àgbà ìjàkadì o, wá wá kó rí o.
Oṣù kan.
Ìyá Fẹ̀múrà.
Báwo? Jọ, ọ̀rẹ́ ẹ̀ tó ta gold ring fún mi ń jọ sí yẹn kọ́.
Òun náà wà pa. Ṣé ẹ fọ́jà mi ni?
Mi ò fọ́jà mi o, mo fẹ́ dá ring ẹ̀ padà fún kó lè fún mi lówó mi.
Ah, ah. Kí ló dé?
Kò sí nǹkan tó dé, kò ohun mi mọ́ ni mo lè fẹ́ dá padà fún.
Ẹ wo ìyá Fẹ́mi, ìyẹn á le díẹ̀ o, á le o.
Ah, ó ṣe máa le.
Ṣé ẹ mọ̀ pé ọmọ ìgboro ni láìta ni? Ah, ó ṣòro rí o.
Ó ṣòro rí. Bọ́ ó sọ fún mi pé school kan náà lẹ́jọ́ ń lọ náà. Jẹ́ ká wá lọ sí school.
Skul kan náà kẹ̀. Ọrọ̀ ajé mà ní gbogbo nǹkan tèmi ṣe fún yín lọ́jọ́ yẹn. Ah, skul bá wo, ẹ wò lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ ti fún wa ní owó lọ́jọ́ yẹn. Onílàgó ti ṣe kí ni ló ti ta dànù.
Ẹ Túndé, wá gbọ́ o, wàá wá bọ̀bọ̀ yẹn kàn fún mi ní o.
Ó ṣòro
Ó máa wá fún mi torí pé máa dá gòdè padà fún wa góòdì lọ́wọ́ ẹ̀. Mi ò fẹ́ mú àbí ọ̀rọ̀ tajà ni.
Ẹ farabalẹ̀ yàtọ̀ ṣe farabalẹ̀.
Ó lè máa yẹ ẹni kó
Mi ní pé mi ò ní bá láìta jáde. Àmọ́ ìjà kùmọ̀ ní láìta kò kí ń ṣẹ̀ràn olùkọ́ ẹ wò Ọlọ́run nìkan ló mọ ibi tó máa wà báyìí. Bọ́ mi ní wà fún yín.
Ó fẹ́ dà jẹ́ ká lọ sí ká lọ.
Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹ̀rù tá ọmọdé rẹ̀ o.
Nínú bíbá yìí ó dà àwọn tèmi wà ń gbòòrò lọ́wọ́ ẹ̀, wọ́n ń jẹun lọ bí ibà yìí. Àwọn akeem àjẹmọ́ wá wò mí last week nìyẹn, wọ́n sọ fún mi pé dà ìgboro ti dùn lọ bí wèrè. Dúró náà, ó dà wọ́n ròyìn fún mi bí ìgboro ṣe ń dùn. Láìta ṣàfẹ́ kú sí bíbá yìí ni.
Wo, mo mọ̀ pé ọjọ́ kan a máa kúrò níbí. Bẹ̀tẹ̀ Ọlọ́run, tí a bá fi lè kúrò níbí, èmi fún ara mi, èmi láìta, máa fi ọwọ́ mi yí ọrùn Báyọ̀ Tìjàní báyìí ni.
Láìta, láìta, ká tó kú òbí nǹkan ti bàjẹ́ lọ, já wá wéè sí ká kúrò bí báyìí. Kọ̀ǹfàmù nìyẹn.
Ẹ ọkàn sọ báyìí ni. Torí kò easy àti kúrò níbí ni.
Bàbá yóò nígbàgbọ́ o. Ẹ kò sí wèrè, ẹ kò sí ṣòro.
Ó gbọ́dọ̀ sọnù òrùka àtẹ̀gùn, tó bá sọnù ẹ̀yà wárí òrùka àtẹ̀gùn. Ó gbọ́dọ̀ sọnù.
My dear. Ọmọ bí a ṣe máa ṣe ọ̀rọ̀ owó yẹn. Máa fún ẹ, wàá fi ra ọjà sí ṣọ́ọ̀bù ẹ. Ṣùgbọ́n tí o bá ti ń ta ọjà yẹn, wàá dówó mi padà.
Àbẹ̀rẹ̀ màá bẹ̀ dá padà bọ̀, kún ṣe kíákíá, wà fún mi time ni.
Máa fún ẹ time, máa fún ẹ time. Tí owó tí mo bá yẹ tó fi máa ń dàpọ̀ pẹ̀lú capital nìyẹn o. Ẹ́ èwo ilé yàtọ̀ owó tẹ́ gbé mo yá ẹ, kò ń ṣe pé bóyá mò ń gba èlé kankan lórí ẹ̀.
So tí n bá fún ẹ ní interest, wàá gbà, wàá gbà àbí kí ló wà fún mi fún? Kí ló mú ẹ? Kí ló ṣe?
Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹrù tá ọmọdé rẹ̀ o. Ó lè tún lè ká, ó lè máa yẹ ẹnì kó kúrú mùṣú. Ẹlẹ́rù yá gbẹrù rẹ̀ kó máa gbé lọ.
Kúrò lé.
Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹrù tá ọmọdé rẹ̀ o. Ó lè tún lè ká, ó lè máa yẹ ẹnì kó kúrú.
Ah, ìwọ obìnrin, ìwọ obìnrin lè fẹ́ ṣẹ̀mẹ̀wẹ̀ lẹ́gbọ̀dọ̀ fún mi. Kí ni mo ṣe fún ẹ? Ọmọ ọmọ àgbẹ̀jẹ̀ rẹ̀ máa fọkàn.
Àwọn ẹrù òṣì ní.
Má fọkàn, àbí ọkọ ló ṣe bẹ́ẹ̀ ni? Ṣé ọmọ mi máa ń sì tẹ́lẹ̀ ni? Orí kò má fọkàn.
Jáde, mi ò fẹ́ ọmọ bóyá jáde. Ẹrù tó lè gbọ́kọ̀ lọ́wọ́ ẹni ò jáde. Jáde, jáde, mi ò fẹ́ ọmọ bóyá
Wọ́n lọ lórí kò lọ máa fún mi.
Ẹrù tó lè gbọ́mọ lọ́wọ́ ẹni ò jáde. Jáde, jáde, mi ò fẹ́ ọmọ bóyá jáde. Ẹrù tó lè gbàṣẹ́ lọ́wọ́ ẹni ò jáde. Jáde, jáde, mi ò fẹ́ ọmọ bóyá jáde. Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹrù tá ọmọdé rẹ̀ o. Ó lè tún lè ká, ó lè má yẹ ẹnì kó kúrú mùṣú. Ẹlẹ́rù yá gbẹrù rẹ̀ kó máa gbé lọ. Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹrù tá ọmọdé rẹ̀ o. Ó lè tún lè ká, ó lè má yẹ ẹnì kó kúrú mùṣú. Ẹlẹ́rù yá gbẹrù rẹ̀ kó máa gbé lọ. Ó ṣòro, ó ṣòro, ó ṣòro láti máa rẹrù tá ọmọdé rẹ̀ o.
Ẹ lọ́wọ́ bàbá.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, ọmọ jíṣẹ́ yín. Ẹ mo ṣàwo lọ sí ẹ̀yìn odi ìlú ni. Èwo ń tarákùnrin?
Àkọ́bí mi ni, Olúwaṣẹ́gun lórúkọ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ǹlẹ́. Ẹ mọ̀ ń gbọ́, kílẹ̀ ló ṣẹlẹ̀?
Bàbá, wàhálà ti dé o. Òrùka àtẹ̀gùn ti sọnù o.
Òrùka àtẹ̀gùn sọnù àbí kílẹ̀ ló?
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó o lẹ ṣe ṣe?
Bàbá, ìjọ tí àwọn adigunjalè wá sílé wa, àtijọ́ náà ni wọ́n ti gbà lọ.
Ẹ wá ń wá mi. Bẹ́ẹ̀ bá rí mi náà, kò sí tí mo lè ṣe sí. Ẹ tiẹ̀ gbọ́, ó díje lò lónìí.
Bàbá, ó ti pé ijọ́ 10 báyìí.
Ó díje wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú múra sílẹ̀ ìbò díje.
Bàbá, ẹ ṣàánú mi. Ojú òní tí yín tọmọtaya o, ẹ ní dààmú, ẹ ṣàánú mi bàbá, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá.
Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú wa.
Ju gbogbo ẹ̀ lọ náà, òrùka àtẹ̀gùn kì í sọnù. Èdò lọ́wọ́ nú. Bí ọba nídìí, obìnrin ò gbọdọ̀ jẹ́ kúmólú.
O ẹ̀yin mọ̀nàmọ́ná ẹ̀yẹ tí sojú ọ̀run yòróyòró, ìdá ọmọ àforúlà ló ìsìnkú ọ̀run ọyẹ tilẹ̀kùn ayé, ẹ ṣí tọ̀run sílẹ̀ pérégedé. Mo fẹ́ bá ìsìnkú ọ̀run ní gbólóhùn. Kí ló kọ arákùnrin ọ̀hún gan?
Ajíkòbí ni sà.
Ajíkòbí o, bọ́ ọ bá sùn kò jí, awo nítorí awo. Níjọ́ tá a bá pegún egun ajẹ́, níjọ́ tájànà bá sunkún pòjò ojú afọ́hùn. Ó yá, mo fẹ́ kọ́ parada. Ọdún sí mi, ojú lọ̀rọ̀ wà. Ọ̀yá parada, rèé dìmọ́gì gbàgbé. Mo sọ bẹ́ẹ̀ náà péjò lọ́wọ́ nú. Arábìnrin.
Bàbá.
Níjọ́ tó o wá sọ́dọ̀ mi, kí ni mo bi ọ́ léèrè?
Mo ní ọkọ mi ti gbà láti fira ẹ̀ kalẹ̀ ni.
Kí ni mo wá wí fún ọ?
Ẹ ní kí n lọ pè wá.
Kí lọ wá wí?
Mo ṣàlàyé fún yín pé ó lóun ò fẹ́ wá sọ́dọ̀ yín ni bàbá.
Òní kò fẹ́ wá sí lódodo, ó sì gbà láti fira rẹ̀ lẹ̀. Wòmí, ó ti dalẹ̀, ìsìnkú ọ̀run sì ń bínú gidigidi lọ́wọ́ báyìí, ó sì ṣetán àti fìyà jẹ ọ́. Kódà ìyà náà ó ta bá gbogbo àwọn ọmọ tó o bá bí.
Bàbá, ẹ jọ̀ọ́ sá, ẹ̀yin àgbà náà lè máa ń pa lówe, ọ̀bẹ ti gé ni lọ́wọ́ náà, tábà wá bínú tábà sọ ọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́ sá, tábà ní ká díjú ká gégi nígbó, àgéyàn mọ́. Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú wa.
Wò ó, bí ó bá sí ọ láti ẹni n bá fi arábìnrin sílẹ̀ kó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ nítorí ó ti dalẹ̀. Ọ̀dà, ǹjẹ́ o ní àbúrò tó jẹ́ obìnrin tẹ́ ẹ jẹjọ́ ọmọ ìyá ọmọ bàbá?
Bẹ́ẹ̀ ni bàbá, obìnrin gan ni wọ́n bí lé mi.
Ọmọbìnrin tá a lò nù ú, òun ni ó gbé àtùpọ̀ olójú mẹ́ta tí a tàn, tí ó sì jókòó tì, tí ìyá rẹ̀ ó fi gbé ètùtù ìpẹ̀rọ̀ fún ìsìnkú ọ̀run, tí nánà ò sì gbọ́dọ̀ kú. Ibi tó léwu sí rèé, ọmọbìnrin ọ̀hún gbọ́dọ̀ jẹ́ èyí tí ò tí ì bàlágà.
Bàbá, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ díẹ̀ gan, ibẹ̀ níṣẹ́ ti yá, kò lè ṣe é.
Kò lè sí. Bábúrò rẹ̀ ló pé bóò ni wọ́n ṣe mọ̀?
Ẹ sà, tí ojú ò bá tiẹ̀ tó ti òde, ojú tó ti lé. Níṣẹ́jú mi báyìí, níjọ́ táwọn adigunjalè wà, ìṣẹ́jú mi náà ṣe fi tipátipá bá àbúrò mi lò pọ̀.
Àwọn adigunjalè má bá yín mú nǹkan lẹ́nu ilé yẹn wọ́n. Ẹ wò mí, Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o, kò lè ṣe ń tòótọ́. Àmọ́ o, àfi kẹ́ ẹ rí àwọn nǹkan wọ̀nyí. Bóyá kẹ́ ẹ rí ọmọbìnrin tí ò tí ì bàlágà tó jọmọ bàbá ọmọ ìyá rẹ̀, tàbí kẹ́ ẹ rí òrùka àtẹ̀gùn. Láì rí àwọn nǹkan wọ̀nyí, ẹ kú palẹ̀mọ́ ìbugijẹ.
Bàbá, bàbá.
Bàbá, ẹ ṣàánú mi.
Ẹ kú palẹ̀mọ́.
Bàbá, ẹ bá lọ, ẹ ṣàánú mi. Bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣàánú mi.
Ìrùkẹ̀rẹ̀ yóò gbọ́dọ̀ kàn yẹn lá.
A ṣáà níbi tó ń lọ gan báyìí.
Mọ́mì, ẹ jẹ́ kí n máa lọ o, torí ẹni tó bá ní ojú lójú ń tì, ẹni tó bá sì ní orí lórí ń fọ́. Kàkà kí n di abugijẹ nínú ìlú tí mo ṣe gbajúmọ̀ yìí, máa yà pọ̀ sókè rajà ni.
Gbogbo àlàyé ẹ̀ pátá ló yé mi lókìkí. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kíkẹ́, bá mi bẹ ẹ̀gbọ́n ẹ̀ kó má lọ.
Ẹgbẹ́ ẹ̀gbọ́n mi bí lẹ́ lọ.
Ibo ni mò ń lọ?
Òrùka kúgbọ́ alábá ya wèrè. Òrùka làwọn adigunjalè ti mú lọ yìí. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. O kàkà tèmi adé fi ya wèrè, màá ya ọ̀rọ̀ kò má fi ṣàdáni o.
Mummy, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé gbogbo wa máa ya wèrè tábà lórúkà?
Òótọ́ ni o.
Ṣé kò wá sọ́nà mi ta lè gbà ni?
Ọ̀nà wa kò ṣeé ṣe ni.
Bí ti báwo, kí ló dé tó ṣe ṣe?
Babaláwo ní àfi tá a bá rí obìnrin tí ò tí ì mọkùnrin nínú àwọn bàbá wa.
Ẹ ṣe jẹ́ kémi lọ ṣe yẹn.
Ìwọ?
Ẹ èmi àbó lè wọ̀ ni.
Ó lè wọ̀ o, torí wọ́n ní ẹni tí ò bá mọkùnrin ló máa ṣe.
Èmi náà ò tí ì mọkùnrin.
Ò tí ì mọkùnrin. Ìwọ ọ̀nà tí wàhálà tó ṣẹlẹ̀ níjọ́ táwọn adigunjalè wá síbí.
Ó jọ bẹ́ẹ̀ ni, àmọ́ kò rí bẹ́ẹ̀ rárá. Lótìtọ́ ni adigunjalè yẹn fẹ́ fi tipá bá mi lò pọ̀, àmọ́ mo fi yé wípé ọgbọ́n ojú agbára lọ.
Ó yá fẹ́.
Ẹ ó dà kí ló fẹ́? Sórí ilẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe fún yín.
Mímí fún ọmọ ẹ̀lẹ̀. Àgbà òsì nígbẹ́ ọ̀kẹ́rẹ́ ẹni wọlé ti sọ̀rùn àáfàtì. Ṣé mi ṣáà fẹ́ gbà ní ẹni gẹ̀?
Ẹ̀sà, yóò lè ṣe é ṣe.
Ó yá kàtàkùn tán. Ó fò orí ẹ sí.
Ọ̀gá, ọ̀yà, but ẹ jọ̀ọ́, kí tó ṣe gbogbo ẹ, mo ti gbọ́ pé fẹ́ ṣàmọ́, ẹ mú kọ́ńdọ̀mù mi jáde, ẹ jọ̀ọ́.
Condom. Èmi ò lo condom. Máa ń gbádùn flesh to flesh ni.
Ẹ má bínú, ẹ wò. Kò kí ṣe pé mi náà láìkẹ́. Mi kò fẹ́ fi tèmi kó bá ti yín ni. Torí pé mo ní HIV AIDS.
AIDS.
Mo ní AIDS.
Àrùn tí ò gbóògùn. Ọ̀run rí ẹ o. Wàhálà tí ẹ lè ní.
Ẹ jọ̀ọ́.
Ọ̀yà ọ̀yà, kí ló nílé báyìí sí, kí ló nílé sí?
Ó wà bẹ́ẹ̀.
Ilé ìjọba wa bọ́ọ̀lù wo góòlù yàtọ̀ wà mí ìgbádùn ẹ̀ mọ́ o.
Ṣé ẹ̀mí kọ́ńdọ̀mù ni? Bẹ́ẹ̀ ni, ohun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ níranù, ọ̀tọ̀ sí láṣẹ́wó.
A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ já tètè lọ bá bàbá báyìí torí ìjáfara léwu.
Wà ní kúrò ní bàbá gbà lọ gan látàárọ̀ lọ́pẹ́.
Ṣẹ́gun, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Mọ́mì, aago 12 ti fẹ́ kù ìṣẹ́jú 15.
Lágbára Ọlọ́run, ọmọ òní tọwọ́ oníkọ̀lá.
Bàbá náà tiẹ̀ ti pẹ́ jù, ẹsẹ̀ tí ń ro èmi o.
Má bínú ọkọ mi, ẹ jẹ́ wọn sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ètò yín náà ni mò ń bá ká. Ẹ wò mí, ojú gbàgede la dé yìí o. Kí gbarumọlẹ̀ ò ràn yín lọ́wọ́.
Àmì àṣẹ o.
Kẹlẹ́dàá yín ó dúró tì yín. Ẹ̀hẹ́. Méjì wá ní ètò ìpín sí o. Ìyá yín ó kó ìdá kan, ìwọ Kíkẹ́ náà ó kó ìdá kan. Gbogbo rẹ̀ sì gbọ́dọ̀ tó kágo 12 tó lù. Ìwọ Bímpé, ìwọ ló gbé ẹbọ yìí lọ sí oríta, ó gbére pàdé ọkọ rẹ̀, ó sì gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ̀ kágo 12 tó lù. Kíkẹ́, ìwọ ó jókòó tí náà fìtílà yìí, kò gbọ́dọ̀ kú o. Ẹlẹ́dàá yóò dúró tì í. Ṣẹ́gun, àdúrà ni wọ́n máa gbà o. Bájá ló làwọn ajá ké kó kó kó, bágùtà ló làwọn akàngbọ̀n gbọ̀n. Bọ́mọdé èṣó làwọn yeye wọn ni wọ́n kọ́ pé ló kọ ìgbẹ̀yìn yèyé mi ò lómi lámò tí ìfẹ̀jẹ̀ ènìyàn wẹ̀. Afa ìfúnnilẹ́dìí ẹ̀ sì gbẹran pajẹ lọ́wọ́ ẹni òlòló mi gbẹ̀dú dàṣẹ́dẹ̀gbìnú tí gbé ní mèbí kàlòkàlò. Ó Bímpé ńgbà.
Ṣé èmi nìkan ni màá gbé lọ sọ́run?
Àárẹ̀ ìpárá àdúgbò sí. Ìwọ nìkan kọ́ ló ń pàdé ọkọ rẹ̀ ńgbà tí ń bẹ láyé. Ìwọ nìkan ló gbé lọ. Bí náà fìtílà yóò bá ti kú, kò séwu fún ọ. Nṣó.
Kíkẹ́, mi kí wọ́n pọ̀ ọkọ mi jọ.
Àìsùn bí ẹ̀wù.
Bọ́ síwájú bẹ́ẹ̀ kọ́ lọ kúlẹ̀. Ìgbà kan gbà tá a máa fẹ́ lẹ̀.
Bàbá ẹ jọ náà.
Mo lọ bọ́ síbẹ̀ o.
Pàṣẹ mo ti ń bọ̀ náà.
Ọwọ́ báyìí.
Mo ń ṣọlẹ̀ náà, pàṣẹ mo ti ń bọ̀.
Kí ni sí ọ? Ọ lọ pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdánù. Kò ní dáa fún ìran bàbá yìí.
Ilé o, ó lágídí ọkàn o.
Ìyí lágídí ọkàn. Sọ̀rí béèyàn bá ti rí eléyìí, ọ̀ tí mọ̀ pàdégún jalè gidi ni.
Èmi ò ṣọlẹ̀ náà. Ṣé ọmọ pé tágọ́ 11 ti lù wọ́n gbẹ́ni kankan ní sọ̀rọ̀ wa ní àyè kọjá mọ́ ọwọ́ ń bọ̀ ní pàtí ló ti ń bọ̀ sórí ibi tí ilé ọmọ bọ̀ ni ìwọ àbí kò lè dá fún ọ.
Ọ gbọ́ pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdarí ká dáa fún ọ.
Kò lè dáa fún
Táwọn àwọn bàbá tẹ́lẹ̀ ó lè gidi ni ọ.
wo Sórí mo ti mọ̀ pé ọlágídí ọkàn o, ojú ẹ̀ ti lè o, sórí tí bá kó ọrẹ́ bá kó bọ̀.
Ọdún béèrè ni kọ́ ọ kó ẹgbẹ́ àbúrò àbí kọ́ ọ béèrè kọ́kọ́ rẹ bò, wọ́n béèrè kọ́kọ́ rẹ bò àbí kí n pa dànù.
Filẹ̀ o, ẹgbẹ́ ogun ni àánú àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní sẹ́mi wọ́n máa dábàtọ̀ ọ̀fọ̀jọ́ sí ẹnu ọ̀nà wọn sórí tẹ̀lé. Lọ́bẹ̀.
Ta lẹ́yìn?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe ètò àjò kan níwájú lọ́hùn.
Ṣé ìwọ ò mọ̀ pé àwọn tí wọ́n máa gbé nǹkan sórí ilẹ̀ onílẹ̀ ládùúgbò ìran lélẹ́yìí?
Ọ̀rí bí ẹ ṣe máa dín bọ́nù o, tí wọ́n máa ṣe bí ẹni pé bóyá nǹkan ṣe ọgbọ́n ẹ̀rọ ni o, bí ẹ ṣe bàtà yé èèyàn jẹ́nu sórí kò sí wàhálà o, kò tí ì sí wàhálà rárá, ìyá yìí nílẹ̀ ọmọ bọ̀ orí àwọn ẹgbẹ́ rẹ̀ rè.
Ṣé bí Yorùbá kan náà lájọ sọ lẹ́nu? Ẹ wo, mi ò jẹ́ bàtẹni ẹlẹ́ni jẹ́ o. Àjò kó lè dá fẹ́mi àtàwọn ọmọ mi ni mò ń ṣe ẹjọ́.
Àwọn ẹgbẹ́ rẹ̀ rè ń bí wọn náà wàá kúnlẹ̀ sẹ́gbẹ́ rẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ọ̀fẹ́ kọ́rẹ́bọ̀ ni.
Wo bọ́ọ̀lù.
Kíkẹ́, Kíkẹ́, iná mà ti kú.
Kò kú, ṣe bẹ́ẹ̀ ọkàn nìkan ló kú.
Ah, tí wọ́n ní kankan gbọ́dọ̀ kú mẹ́. Bàbá, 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 bàbá.
Tanu kínú?
Ẹ jọ, iná kan ti kú.
Ah, Bó lẹ ṣe ṣe?
Ẹyọ kan ni.
Dídé jáde.
Kò yé o. Òbìrìkìtì àwọn òru, ọ̀tá àwọn ìwọ̀n ìyàwó ọ̀sán, òkùnkùn paradà.
Mo ní ká bọ́ ẹ̀yìn ọ̀nà.
Mo ti bọ́ síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí ló níbẹ̀ ìbẹ̀mí? Wọ́n fọ́ ọ̀sà àbẹ̀mí gan ń gbọ́. Dípò dípò Ọlọ́run tó fi ń bẹ̀mí.
Ah, ewu wà lóòótọ́ o. Àrékété lorúkọ àpèwọ̀ ayé, oríṣìkìtì mọ̀lẹ̀ lorúkọ àpèwọ̀ ilẹ̀, agbálákàtàbú o, agbáláyàwó orúkọ àpèwọ̀ ìṣọ̀dàrà. Ó yẹ jù sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ.
Ọmọ tó ṣẹlẹ̀, ó lè jẹ́ pé bí ó ṣe dáa fáwọn ọmọ rẹ̀ ní báàkì o, jẹ́ àfilẹ̀ òjì ọmọ lọ.
Ọ ti gba nǹkan. Ọ ti gba nǹkan. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ká fẹ́yàn báyìí lẹ̀. Ọ ti gba nǹkan.
Gba nǹkan kan sórí bó ṣe wò yìí, ọmọ ọgbọ́n ìgbésí ayé mi ń bá káàkiri, ó ṣàjẹ́ ìfilẹ̀ pátá máa fi tẹ ẹ̀kọ́ bá ọjọ́ máa lọ ìgbélé yìí bí tí ọmọ bá gbèrè rẹ̀ yìí.
Òun arábìnrin. Ọlá Sànúsí lọ jẹ́ o.
Ẹ ṣeun bàbá mi.
Ọlá Sànúsí lọ jẹ́ o.
Ẹ ṣeun.
Ó ṣe yẹ dáadáa o.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣeun, ẹ ṣeun o.
Kò séwu mọ́.
Ẹ ṣé bàbá.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ mi, ẹ pẹ̀lẹ́, ẹ kú ogun àjàyè, àwọn onílé ogun tí yan ẹ̀yin ọmọ mi, ẹ̀yin wọ́n fẹ́ bá sọ̀rọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ fàyà yín mọ́ra, kẹ́ ẹ foríjì. Kò mọ̀ ọmọ náà bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé eré kẹ́yìn náà lè jẹ́ èèyàn lòun náà sá. Ó kàn jẹ́ wípé ó kánjú ju ẹlẹ́dàá rẹ̀ lọ ni. Ẹ má fi ọkàn sí o wípé òun lọ pa bàbá yín. Nítorí ìdí èyí, bàbá yín ti kú, ìyá ló kù fún yín. Ẹ má ṣe gbàgbé bàbá yín lágbègbè ọ̀run. Ẹ má ṣe sàárà fún ẹ ṣe gbọ́. Ẹ bó ṣòbù kọ ẹ lè máa pa bẹ́ẹ̀ bá ráyè, ẹ lè fowó rán mi sí mi, èmi máa bá yín ṣe yín. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí àgbà yín nígbà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó lè dá mi o.
Ọlọ́sàn àgbàre ọ̀sán ẹ̀, ẹni tá a kọ́wọ́ mọ́ ní. Ayé ò lè pa kádàrádà, wọn kò lè fàwọ́ àgbo lásán. Ṣọ́tàn ìyàwó ṣọ́tàn, ṣó ti rí pé ayé ò gbà gìràgìrà, àfi jẹ́jẹ́. Ṣọ́tàn ìyàwó ṣọ́tàn, ṣó ti rí pé ayé ò gbà gìràgìrà, àfi jẹ́jẹ́. Ṣọ́tàn ìyàwó ṣọ́tàn, ṣọ́tàn ìyàwó ṣọ́tàn, ṣó ti rí pé ayé ò gbà gìràgìrà, àfi jẹ́jẹ́.
Palẹ̀mọ́.
Ọkọ fẹ́ bá nà ẹ ṣàánú. Ọbẹ̀ ìjọ. Ẹ ṣàánú.
Ìrùkẹ̀rẹ̀ yóò gbọ́dọ̀ kànyàn láwùjọ.
Kí ló ń ṣe? Ẹ̀kọ́ ẹni yóò gbọ́dọ̀ máa pa.
Ọmọ bí a ṣe máa ṣe ọ̀rọ̀ yẹn.
Ló máa jẹ wá bí o tó bá ti lóyún tó bá ti lóyún àtẹjọ́ ló kù. Action, action.